Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.
Ọlọ́jọ́ òun ni a máa ń fi ọjọ́ fún. Alágbádá iná, aláwọ̀tẹ́lẹ̀ oòrùn, kábíyèsí Olódùmarè, arúgbó ọjọ́, àdàgbà má pààrọ̀ oyè, ọba lánàá ọjọ́, ọba lónìí ọjọ́, ọba lọ́la ọjọ́, ọba ní gbogbo ọjọ́ gbogbo. Ọlọ́jọ́, ìwọ náà ló ní ọjọ́. Ọlọ́jọ́, ìwọ náà la máa máa fìbà fún. Ìwọ ni ọba àwọn ọba, òyígíyigì, ọba tó ń pọjọ́ dà, ọba gbanigbani, ọba múnimúni, ọba tó jẹ́ wípé òun ni ó jọba lórí ohun gbogbo. Kábíyèsí ẹ̀ o, ọlọ́jọ́. Ọlọ́jọ́, ìwọ náà ni a máa fi ọjọ́ fún, ìwọ la máa máa fìbà fún, kí a má fi ọjọ́ ọlọ́jọ́ lọ o. Ọlọ́jọ́ festival, it's a festival of the first dawn, the first day. It's a festival that we, the custodian of the entire heritage of the Yoruba people, celebrate in Ife, the kingdom where it all started, the kingdom where it all began. It's the celebration of the first dawn, the first day, the first appearance of daylight. It has been a very strong and historic celebration of several thousands of years ago, in whereby the sacred Are crown comes out once in a year and it's been donned on the head of Ooni of Ife, which is the head of Ife, because it's a very mystical and very mysterious crown that give back to all monarchy all over the world. And you can see I am very, very assertive that our prayers that we make from our ancestors have been answered. To the glory of God, coronavirus spread in Nigeria has drastically reduced, but we shouldn't be celebrating yet. And I'm proceeding again for another 7 days. We will keep doing it the way that our ancestors gave us. And we believe that things will be better. So I'm going now. God Almighty will be with me. And everything, when I come out, the messages that I want to hold on to is for us to be together in peace, peaceful coexistence, and God will be with us all.
Yorùbá. No, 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 no. Okay, one more question. Kábíyèsí, as you step out of the seclusion in another 7 days,
Ọ̀nìrìṣà. Ẹni ìtàn. Ọ̀nìrìṣà. Nígbàkejì Àdìmúlà o. Ẹni ìtàn. Adéyẹyè Ògúnwùsì wá. Ọ̀nìrìṣà. Àbíyọ̀ níbẹ̀rún bẹ̀fà o. Ẹni ìtàn. Àbíyọ̀ nígbèjì bẹ̀jọ. Kábíyèsí Ògúnwùsì o. Olórí ládìládì mọ̀ ní. Ẹni ìtàn. Ọ̀jájá kejì Ògúnwùsì wá. Ọ̀nìrìṣà. Òtítì àrìnkìlẹ̀ omi títì yé. Ọba Ògúnwùsì. Ó kọ́lé òtútù ó kọ́tọ̀ rìn. Kábíyèsí ẹni ìtàn. Àyíkétí ogun ètèrè ogun. Ọ̀nìrìṣà. Kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Ọba ẹni ìtàn o. Kábíyèsí aláyélúwà.
Kábíyèsí o.
Ọ̀nìrìṣà.
Ọba ńlá tó jọba lọ.
Gbákejì Àdìmúlà.
Atọ́ba tẹ́lẹ̀ kó tó wá jáde.
Ọba Adéyẹyè Babátúndé ẹni ìtàn Ògúnwùsì.
Ọba tí ń gbàdọ̀ balẹ̀ ọba.
Ọ̀jájá kejì.
Kábíyèsí o.
Ọba ńlá, ọba tí gbàdọ̀bálẹ̀ ọba.
Kílẹ̀ òró kẹ́kẹ́.
Arìnkílẹ̀ omi tìtì.
Kílẹ̀ òró kẹ́kẹ́.
Ọ̀lẹ́wà lówó.
Bàbá ń sọ̀mù.
Kádé ó pẹ́ lórí o, kábíyèsí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀.
Àṣẹ wàá.
Ẹ̀sìn ọba jẹ̀kú pẹ́.
Àṣẹ Èdùà.
Àwọn olórí àṣìṣe ìgbé pẹ́. Ìrùkẹ̀rẹ̀ ọ̀jẹ̀ jẹjẹ yọ jẹ dọ́kínní.
Àṣẹ Èdùà.
Kẹ́ ẹ pẹ́ bí ewé àpẹ́, kábíyèsí, kẹ́ ẹ tọ́ bí ewé atọ́.
Ẹ ṣàṣẹ bàbá.
Kẹ́ ẹ gbó bí olúgbóngbó ti gbó. Kẹ́ ẹ gbó bí olúgbòǹgbò ti gbò.
Kẹ́ ẹ bá rúgbó.
Kẹ́ ẹ gbó bí àwọn àgbà kan àgbà kan tí wọ́n gbó títí tí fọmọ owó sóńdè sọ́rùn.
Ní ìsàlù ayé ọ̀run.
Ọmọ owó ọ̀hún wá jẹ títí ọjẹ dọ́kínní.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀tún Ilé Ifẹ̀ arójú lásìkò tẹ́ ẹ jọba.
Ó ti rójú tẹ́lẹ̀.
Òsì Ilé Ifẹ̀ aráyè.
Yóò sì máa rójú lọ.
Wàhálà àti ìdààmú ti kú tòfò tàrùn kọ́ máa gbénú ìgbẹ́wò wá.
Lọ́ta kété sí a.
Ìtòwó tọmọ wọlé wá bá ní.
Káwọn bá dọ̀wẹ́kẹ̀.
Mo kí gbogbo ìjòyè apá ọ̀tún, mo kí gbogbo ìjòyè apá sí.
Abàkólọ́rùn dódódó.
Pẹ́ kú àtìlẹ́yìn ọba Adéyẹyè ẹni ìtàn.
Wọ́n ń sọ̀pọ̀tì bàbá.
Ǹlẹ́ o, ọba Ògúnwùsì.
Kábíyèsí o.
Òtìtì arìnkílẹ̀ ó mì tìtì.
Kọ́rọ́ kẹ́kẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV